Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ọlá tún àwo dà, ó tún àwo ṣe ni. Nígbà tí ìyá Onítìrí ní kó máa bọ̀ wípé kó wá declare, kó fẹsẹ̀ tẹ̀lú bàbá rẹ̀, Olúwa sọ fún mi, ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe tan Kánú wá sí Kẹ́ńyà tí wọ́n fi gbé Kánú nìyẹn? Òun náà dẹ̀rọ wípé à tóun bá fi lè kọjá Sẹ̀mẹ̀, tí wọ́n bá gbé òun, ìjọba Nàìjíríà ló gbé òun yẹn. Ó dẹ̀ fi ọgbọ́n ṣe pé à hey, nítorí òun náà ní ọmọ, ó níyàwó, àwọn ìyàwó rẹ̀ ó pè pé, "Daddy, you better don't go anywhere." Àwọn ìyàwó rẹ̀ náà ó pè pé, "My dear, àbẹ lọ́wọ́ sí o." Gbogbo wa náà lálẹ́ ní tá a gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ jẹ́ wá tú àṣírí ọ̀rọ̀ kan fún yín tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀. Ó kù ọjọ́ 2 tí ìyá fẹ́ ní kí olóyè Mọ́jàsọ́lá wá declare, nìyá tó bí lọ́mọ lálàá ló pé wípé, "Mọ́jàsọ́lá, mo lálàá pé olódì rẹ jáde láyé, ṣọ́ra ṣe lákòókò yìí." Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, olóyè Mọ́jàsọ́lá sọ fún ìyá Onítìrí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ṣojú ẹlẹ́rìí méjì tí ìyá Onítìrí ń sọ, ó ṣojú Ọlọ́run, ó ṣojú ẹlẹ́rìí kejì. Why are we deceiving ourselves? Ẹni tó gbọ́rú ọ̀rọ̀ yìí, bóyá eléyìí ò hàn sí mi, bóyá ìyàwó àtàwọn ìyàwó rẹ̀ méjèèjì wípé ẹ bọ́kọ yín sọ̀rọ̀, àlábà ìgbà yìí mo lá sí i. Táwọn yẹn náà wá pè pé girama pè wá o, wípé kó o ṣe jẹ́jẹ́ o, dákun, tó bá ṣèwọ náà, ṣó ò ní ṣe jẹ́jẹ́? Orí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sín tó ṣe pé gbogbo ìgbà kọ́ ni mo lè wá máa ṣàlàyé. Olóyè Mọ́jàsọ́lá náà wá rò ó wò wípé à mo gbọ́dọ̀ tẹ orí ilẹ̀ Nàìjíríà, èmi tí wọ́n declare wanted. Ṣé wo ò mọ̀ pé tó bá fi débẹ̀, ìwọ ò mọ̀ pé asylum ni wọ́n fún, tó bá fi kúrò nínú Kútọ́nù, ìjọba Kútọ́nù ò ní ó tún gbẹ̀yìn kúrò lọ́dọ̀ àwọn ni, nítorí àwọn ni wọ́n protect ẹ̀. Ìjọba Nàìjíríà sì fẹ́ gbé. Ẹ jẹ́ n túlé àṣírí kan wá fún yín. Ṣé ẹ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ yìí, tí ò tí ju bí oṣù kan àbọ̀ lọ, lára àwọn olóṣèlú wa ó kọ̀wé wípé kí wọ́n máa gbé Mọ́jàsọ́lá bọ̀, lára àwọn tó contest lọ́wọ́lọ́wọ́, mi ò fẹ́ fi dorí social media rú. Àmọ́ gbogbo aṣọ kọ́là á sá lóòrùn. Orí ìyá Onítìrí, lọ́jọ́ tẹ̀yìn náà wá fẹ́ declare, kí ló dé tẹ̀yìn náà ò bọ́ sórí soil Nàìjíríà kẹ́ ẹ tó declare? Ẹni àṣẹ wà ń bẹ̀, májẹ̀mú wà ń bẹ̀ pé tó bá fẹ́ declare, orí ilẹ̀ Nàìjíríà ni kí wọ́n ti declare. Níbo lẹ́yìn ti declare tí? Nítorí gbogbo ẹ̀yà agitators tẹ̀ mú ọ̀rọ̀ lórèfé, you fall in love by what you hear. Lára àwọn agitators kan pè mí, ó ní ẹ bá wa bọ́lóyè Mọ́jàsọ́lá sọ̀rọ̀, wọ́n ti jọ ìlànà. Mo ní Mọ́jàsọ́lá ìṣẹ́gbẹ́, kò lẹ́gbẹ́ kankan, kò sínú ẹgbẹ́ awo, kò sínú ẹgbẹ́ òṣègùn, kò sínú ẹgbẹ́ kíníkan community and friends. Mo wá pè olóyè, mo ní ẹ gbọ́, Wọ́n ní ẹjọ́ ìlànà ẹ jẹ́ dúró. Gbogbo ẹgbẹ́ tó bá wà tí wọ́n bá fẹ́ support Yorùbá Nation, ẹ jọ wà ní ẹ má fi síbì kan yà. Ọ́ ní ṣínà ọmọ ẹ̀gbọ́n tó ní ni ẹgbẹ́ kíni, ẹgbẹ́ kíni? Wọ́n ní mo join. Mo ní ṣé àwọn èèyàn rí ń jọ́ tẹ̀ ń sign ni? Wọ́n lè sign náà. Wọ́n ní ọjọ́ yẹn bàbá Bánjí Akíntóyè fẹ́ fáwọn èèyàn ní certificate nílànà làwọn kàn jẹ́ ẹ weakness. Wọ́n ní mo fọlọ́ búra fọ ìlè parọ́ fọ sí náà. Mo ní ẹ̀ wọ́n níbẹ̀ ni. Mo ní tó bá rí bẹ́ẹ̀ mọ́jọ yẹn. Wọ́n ní àjọ ẹgbẹ́ wo ní jọ yìí ń sínú ẹgbẹ́ kankan. Tó fi dórí ọ̀rọ̀ òmìnira account, nígbà tí àwọn agitators kan pariwo wọ́n gbowó, wọ́n gbowó òmìnira account, mo ní àlàyé, ṣé lóòótọ́ lẹ gba owó nínú òmìnira account? Wọ́n ní owó òmìnira account, kí ni tèmi pẹ̀lú òmìnira account? Ṣé mo wà ń bẹ̀ ni? Mo ní tó bá rí bẹ́ẹ̀, àwọn tí wọ́n bá wà nínú òmìnira account, ẹni kí wọ́n ṣe fídíò. Òun làwọn voice note tẹ́ padà ń gbọ́ nínú òmìnira account. Èmi ni mo lọ béèrè fún wípé ẹni káwọn tí wọ́n lẹ gbowó àbáwọn tí wọ́n mójútó kí wọ́n jáde. So tí Májàsọ́lá bá wá wò yí pé òun ò lè jáde, òun ò lè tẹ̀lé ọ̀rọ̀ tí Onítìrí ń sọ wípé wọn fóun ní document, ìwọ náà tó bú wọn tó jáde tẹ́tọ̀sì, ọ̀pọ̀lọpọ̀ yínú yàrá yín lẹ́jọ́ kò sí ò ṣe bọ́ta. Agitators orí social media lọ́pọ̀lọpọ̀ yín, ká ṣépè ká bèèbú. Ṣèbó lẹ́gbọ̀n, o sì ní àbúrò onímọ̀lẹ́bí, kó wọ bọ́ta. Ẹ tí ẹ bẹ̀rù wípé ṣọ́ọ̀kì ọjọ́ kìíní àná tí DSS wá ka mọ́lẹ́sì ń bẹ lára rẹ̀. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù dájọ́. Bí ọ̀bá wá dáyọ̀ Onítìrí lóhùn, ṣó ti wá sọ́ di ọ̀dàlẹ̀? Ṣé bí Májàsọ́lá ọ̀bá wá jáde, ṣó ti sọ́dọ̀ pùrọ́? Àkọ́kọ́, ṣé Májàsọ́lá ní ó kọ̀wé sí United Kingdom àbí ní ó kọ̀wé sáwọn country tó kù? Gbogbo wa la mọ̀ pé ìwọ̀nba ni ìwé ọmọ tálákà, ìwọ̀nba ni ìwé tí Májàsọ́lá kà, lẹ́yìn èyí tí ó bá sọ àtèyí tí ó fi láǹfààní láti fi sáì owó. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan míì sínú fún Májàsọ́lá, ẹ sọ. Ẹ àṣírí kìíní kan, bring it out, let's finalize everything. Orí òru ṣùkùṣùkù dá wáíwáí lọ̀rọ̀ tá a bá máa fi sọ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ayé ti gbàgbé. No matter the blackmailing, defamation of character, olóyè Májàsọ́lá láwọn loyalist ẹ̀ tí ò lè filẹ̀ láyé. Lọ́nà wo ni wọ́n fi ní filẹ̀? Lọ́jọ́ tí Yorùbá Nation tí gbogbo yóò tí mọ̀ pé mọ̀ rówó gbà ń bẹ̀. Yorùbá Nation ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín di sọ̀rọ̀sọ̀rọ̀, nítorí ayé ò ti rí wípé ẹgọ̀ nínú ká sọ̀rọ̀. Àmọ́ ohun tó fà ní wípé there is no regulatory. Facebook ò ní regulatory àwọn tó fẹ́ sọ̀rọ̀. Ó rí agitators náà, àwọn media náà, wọ́n ní regulatory. Any idiot lákànsọ̀rọ̀ alóhùn tí ń agitate. Any non-entity lòun náà bọ́ta lálóhùn tí agitate. Any stupid fool lábọ́ta lálóhùn tí agitate. Ẹlòmíì ó sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti gbálẹ̀ rí. But kò sírù nǹkan tí olóyè Májàsọ́lá lè ṣe tó wá fi di alárìífín ọ̀pọ̀lọpọ̀ èèyàn agitators yìí.
Àmọ́ ẹ lọ kọ́lẹ̀ o, tó bá ṣe pé owó náà lẹ fi ń pa, ẹ lọ rántí wípé ohun tó padà máa bí yín yóò padà bí yín, bóyá torí káwọn èèyàn ó lè wò yín. Bó bá sì ṣe pé owó kan náà lẹ́ ń retí kẹ́ lè fi gòkè, lọ mọ̀ wípé ilé tá a fi tọ́mọ ìrì ní òwò. Ẹ lọ ṣọ́ra fún wa bàjẹ́. Ẹni kẹ́ ẹ tún lé ayé ṣe, ẹ ṣọ́ra fún wa mọ̀gòmọ́gó, ẹ mọ́ hùwà kò kàn mí tẹni fẹ́ lè bàjẹ́ ìwà abini kí lẹ fẹ́ ba Mọ́jàsọ́lá ló kọjẹ́ sí. Mo rí agitators kan tó ṣe yéè bàbá Bánjí Akíntóyè àti Májàsọ́lá ni wọ́n pe rally o. Ẹ̀yin tẹ́ ẹ pé reclaim, kí lẹ fi yàtọ̀? Ẹ̀yin tẹ́ ẹ ní genuine document and backup tẹ́lẹ̀ fẹ́ reclaim, ẹ bá bẹ̀rẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ ní gáràjì MC, mo jẹ́rìí ẹ̀, wọ́n so yín lókun ni kẹlẹ́ reclaim. Ẹ sì ń jẹ́ kí àwọn ẹbí Májàsọ́lá kí wọ́n máa sọ pé aláyẹ step down, step down bí kíní yẹn o. Títí dọ̀la àwọn èmi àti àwọn family kan sì sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ó jẹ́ jẹ́ àbá sọ̀rọ̀ kó mọ kó kú òbí kíní Yorùbá Nation yẹn. Mo fọlọ́ búra a ti sọ láàárọ̀ yìí tí ò tí ju 30 minutes mo fẹ́ bẹ̀rẹ̀ program lọ. Ẹni tí ò tó bàtẹ ẹsẹ̀ rẹ̀ wá sọ̀rọ̀ sí. Ẹni tí ò lè sọ pé òun fẹ́ rí wá sọ̀rọ̀ sí. Ẹni ó gbowó lọ́wọ́ olóṣèlú. Ẹni tó kọ̀ ìsólóṣèlú, ó kọ̀ ìsówó wọn, ó bá wọn jà tó fi dẹni tí wọ́n wá kò mọ́ bá lé sópònú níyìn ni. Tó bá gbowó olóṣèlú, ẹ sá láàrin oṣù kan náà lẹ́dàkẹ́, you are not feeding him. Bọ́ ọ bá sì sọ lásọjù, àwọn tí ó wà nù ẹ̀ wọ́n nà ọ́. Májàsọ́lá lẹ wá sọdẹ̀rọ rírọ̀ títẹ́ ní káàkiri àti tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ òun lẹ sọdẹ̀rọ rírọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó rí oyin ní Májàsọ́lá, bọ́ ọ bá láìtọ́ fẹ́ lá, má rò pé kò lè gé ọ jẹ o. Tọ́ ọ bá tọwọ́ bọnú ilé rẹ̀ lásìkò tó bá ń ṣòro lọ́wọ́, ọmọ yìí pé dúdùn tó lá lójú rò pé oyin ó ṣe mú ṣeré. Àǹfààní tí mo fi láǹfààní láti jáde láàárọ̀ yìí ni pé àti rally àti declaration, ẹ jókòó jẹ́jẹ́. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì sọ Májàsọ́lá dákẹ́gbẹ́ yín. Sunday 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 Kútọ́nù olórí kejì, ẹkú ìyà, ẹkú òṣì. Ó rí ọ̀pọ̀lọpọ̀ tó dá wà sọ́dọ̀ yín, ẹyẹ ẹ̀gà ni wọ́n, nítorí àwọn náà rí pé o ò lọ́pọlọ, o sì ní làákàyè. Ẹ sọ ultimate price.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.